Kí ẹ̀mí wọn gbọ̀n kán mọ tó ṣẹlẹ̀ kankan lẹ́yìn ikú.
Kọ́lọ̀n kó ṣàlékún kí àtìgẹ̀ fún bàbá wa àgbà tó ti lọ. Alhaja Fatima, bismillah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí àwọn àgbàlagbà kọ́lọ́njà rí yín pẹ́. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innal manuna yasabilu famakum. Lam yataji'u bi rali faka ankadi. Ẹ fi hàn mí o. Ẹ̀dá tí ó dàbí bàbá mi. Níjọ́ ẹkún pẹ̀lú ẹ̀rín abiyamọ ni. Níjọ́ ẹkún pẹ̀lú ẹ̀rín abiyamọ ni. Ẹ fi hàn mí o. Ẹ̀dá tí ó dàbí bàbá mi. Níjọ́ ẹkún pẹ̀lú ẹ̀rín abiyamọ ni. Níjọ́ ẹkún pẹ̀lú ẹ̀rín abiyamọ ni. Ẹ̀rí ẹ̀dá tó wù mí jù nínú ayé. Ìní dáàdì mi ṣe ti jókòó. Ikú tó pa wọ́n ọmọ ṣe sábàbí ìyà tó jẹ mí mi ò lè gbàgbé. Àlìmọ́ náà bí lọ́kùnrin. Àlìmọ́ náà bí lóbìnrin ṣàpálẹ̀mọ́ fúnjọ ẹ̀sìn. Torí ìjọ bá kú níjọ́ ẹ̀sìn tòní kálukú òde yan yẹ̀yẹ́. Wọ́n ní lọ́mọ yìí ti dálẹ̀ lọ. Wọ́n wá ní ẹ̀wà bá wa wẹ̀kú. Èèyàn bíi mẹ́rin ni wọ́n wẹ̀ wá. Lágbájá òde wọ yàrá mi. Mi ò ní gbà kan rí abẹ́ mi kò lè ṣeéṣe mọ́ níjọ́ ọ̀hún. Ẹni tá a fẹ́ yọ fọwọ́ kan wá. Ẹ̀dá tá a fẹ́ yọ fọwọ́ kan wá. Kò sì ṣeéṣe kábínú dìde. Ká ṣe fáàrí mọ́ níwọ̀nba. Wákàfálì mọ́mọ́ tún wá ìsọ. Wákàfálì mọ́ tún wá ìsọ. Ikú tí pẹ̀dá tó ń wá sí. Ọmọjọ́ ọdún kò mọjọ́ ọjọ́. Kò mọ dé ń dágbére fóńtẹ̀mí. Ibi abáyọ̀ sí àríwá sísọ. Ẹ̀dá yẹ fi kú yẹ ní ọ̀rọ̀run. Ẹjẹ́ yẹ fi kú yẹ ní ọ̀rọ̀run. Kọ́níkàlùkù ronú ọ̀la. Torí bá lọ bá lọ àmọ́dé. Ó lè pẹ́ ó lè yá ààbò àsìbọ̀. Kò mọ̀ sẹ́ni tó kọjá ẹ̀san. Tí a bá ti hàn bí bàbá rẹ̀. Bí a bá ti hàn bí bàbá rẹ̀. Tí wọ́n ń pè kò séwu mọ̀ ń so. Ọmọ ìdákùn mọ́. Gbọ́kànlé nìkan ọba tó ṣẹ̀dá rẹ̀ ni ó dì mọ́. Tọ́lọ́jọ́ ń bọ̀ lọ́nà tí ikú ó pa wọ́n. Tó ń kálukú ó dẹrù rẹ̀ gbé. Alágbára tí yí wọnú àdó kò lè rọmọ gbé wọnú àdó. Èrò tí ń rẹ̀lú ìṣàrà o. Èrò tí ń rẹ̀lú ìṣàrà o. Tẹ́ bá débẹ̀ ẹ̀ bá ń kí Ṣọlá. Ibẹ̀ lẹ́ńkùlé tí ó wúlò mọ́. Agbọ́mọgbé fi wálẹ̀ lọ. Ó tún wá dìjọ́ wo ká tó pàdé. Èrò tí ń rẹ̀lú ìṣàrà o. Èrò tí ń rẹ̀lú ìṣàrà o. Tẹ́ bá débẹ̀ ẹ̀ bá ń kí Ṣọlá. Ibẹ̀ lẹ́ńkùlé tí ó wúlò mọ́. Agbọ́mọgbé fi wálẹ̀ lọ. Ó tún wá dìjọ́ wo ká tó pàdé. Ìsàsàmọ́hù fàtọ̀rátì. Ìsàsàmọ́hù fàtọ̀rátì. Ọ̀rọ̀ Ọlọ́run fàṣáájú ẹ̀dá. Ẹ wo sánmọ̀ lókè bó ṣe tó, ó ga ó fẹ̀ ó kọjá.
Ẹ̀dá ìjọjọ́ kan ń bọ̀ tí ó dáwó lálá tó lọ sókè láwọ́ ẹ̀dá ilẹ̀ náà látún padà sí. Tí kú bá ń gbowó ní àbá sanwó, tó bá jẹ́ràn ní ó gbà á lè fún, ṣùgbọ́n kú kọjá lè kò gbá nǹkan ó lẹ́mí bàbá wa lọ́wọ́ òun oníṣọ́lá fi wálẹ̀ lọ, ó tún wá dìjọ́ wò ká tó pàdé. Àsálàtù fáṣáájú ẹ̀dá ẹ̀yọ́ ń bo Muhammad ga tèmi.
MC dà. Rọ́díù. Rọ́ìdù dà. Salamu alaikum. Àáfà Rọ́ìdù.
Alhaja wa Fatima, ẹ ṣeun. Ó lè dáná lamba káàkiri. Naam. Nísìn torí tọ́lọ́run tàbí Muhammad Khalifa wa Kamaluddin. Alhaja wa ọ̀kẹ́ owó, èmi ò mọ́ ń tẹ́ fún Alhaja Fatima tó fi wá o, àmọ́ Ìlọrin jìnà. Ó sì ṣe é fá, ó ṣe bó ti máa ń ṣe, ó sì ṣe dáadáa. Ẹnìkan kan ti dìde náà 1 naira.
Àwọn aláya ojú àgbò yìí kọ́kọ́ fún àwọn ọmọ yẹn.
Ẹ dákun, ẹ jẹ́ kójú ojú agbo yìí farabalẹ̀ náà, torí pé ayé ń wò wá fa, àwọn èèyàn ń wò wá nítorí tọlọ́hun. Bàbá wa yìí, Ọlọ́run jò dáa fún yín. Alhaji wa, live náà sì ń lọ, live ń lọ. Ẹ dákun, tí gbogbo ayé ń wò ó ní outside country káàkiri, ẹ dákun torí Ọlọ́run.
Ẹni ó bá ti ṣe má kà ẹgbẹ́ láì.
Khalifa wa Kamaluddin Agbọ́mágbẹ, ìyá wa Saida, ẹ fún ìyá wa yìí ní kí láìfi kò náà wọn zego, ẹ fún lówó, ẹ fún lówó, ẹ fún lówó. Ń rè, ń rè, ń rè. Àá àá, gbogbo ọmọ olóòkú pátápátá, ṣebí ìyá wa wúrọ̀ ọlá, ẹ ṣeun. Óyá, óyá, gbogbo àwọn ọmọ olóòkú eléyìí náà lọ́wọ́ fi máa ṣàlékún kí a ti gẹ̀ fún bàbá yín.
Gbogbo àwọn tá a bá wọn wá.
Gbogbo àwọn tá a bá wọn wá, káwa náà dìde. Láti ìgbà tá a ti ń sọ̀rọ̀ látẹ̀kẹ̀, bàbá yóò dìde, wọ́n sì dìde nísìn. Ọlọ́run ọba ń dúpẹ́ fún yín. Odidi, lódidi, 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 lódidi. Naam.
Gbogbo àwọn ọmọ olóòkú.
Gbogbo àwọn ọmọ olóòkú, owó yóò tí ìwọ mọ́tò dé lọ ní àwọn mẹ́rin. Alhaja wa Fatima Alao àníṣòdé lọ, ẹ ṣeun. Torí ẹni tẹ́ pè wáyé international ni, àmọ́ ń gbà mí ìbóde bá ṣe ríra ṣe máa ń ṣe ni lójú ara mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dìde tẹ́ ń ná ìyá ìlówó, Ọlọ́run pọ̀n ilé jù báyìí lọ. Gbogbo àwọn ọmọ tí yín náà, àpọ́nlé ò máa jẹ́ tiwọn bí Muhammadu wa alihi. Gbogbo tóun náà ń bọ̀ lọ́nà, kó má padà. Ẹ dákun, ẹ dákun. Nísìnyí báyìí, kò sí nǹkan kan tó kù mọ́ ní àǹdá bàbá wa gbà sàláàtì. Ẹ dákun, ẹ já ṣe ṣéèkù ní àǹdá bàbá wa gbà sàláàtì, ní àǹdá bàbá wa gbà sàláàtì. Ah, ìṣàrà ìlú Ìsìlámù, ìlú Mùsùlùmí, ẹ dákun, ẹ pariwo ṣéwù. Kẹ́ ẹ pariwo ṣéwù ní ó máa jókòó ní tèmi ó wú. Kẹ́ ẹ pariwo ṣéwù náà ni bàbá yìí ó fi máa dùn nínú sàárè. Torí wàláhì, bàbá wa Abdulaziz Sharifuddin Ìṣọ̀lá Balógun Sàláàtì kò kéré Sàláàtì o.
Òfin tí wọ́n sì láyé àti kan kó láyé sàrà ní kọjá.
Bẹ́ẹ̀ sì ni tọ́lọ́wọ́ bá ó ṣe ní ó ṣe. Ọlọ́wọ́ ọba ní máa ń bí ìfẹ́, ní máa ń pa ló máa ń dá ìfẹ́. Lẹ́nu bàbá wa àgbà Sàláàtì, wọ́n ní nísìnyí ibi tá a máa lọ, ibi tẹ́ ẹ̀ tí ìrọ̀ kan ní ibi wá sí là ń lọ o. Á ìmọ̀ bóyá kejì wẹ̀, ibi wá sí là ń lọ. Àmẹ́mi kọ́ mo ní ká lọ ọbẹ̀ bàbá wa Sàláàtì. Ẹ̀rù kí mo sọ lẹ́ẹ̀kan, bàbá mi àgbáyé gbà mí, mo ní bàbá bá rí sí èyí tètè dóde báyìí. Nítorí báyìí lè mú wọn tètè dóde, wọ́n tẹ̀lé táìmù tí wọ́n ní kọ́ dé ni, torí pé ẹgbẹ̀rún bòmí ń bẹ tí wọ́n ń lọ.
Ó ní ọ̀bẹ̀ tí wá sí.
Bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ wá rí nǹkan kan gbà látàárọ̀, owó wá sí bàbá Sàláàtì ó yẹ kó lè wọ 1 million.
Owó kò ní.
Torí pé àwọn tó ka tó ṣo ń bẹ́yàn yín, àmọ́ bí jòkó ti ń lo òjá farabalẹ̀ rí ìgbà. Zego, Ìyá wa ọ̀kẹ́ ọ̀yá owó bàbá wa Salati, wọ́n fẹ́ ṣe wá sí bàbá Albarizi.
Albarizi Asalati owó kùnà.
Owó kò nà ẹ́lò lẹ́fì kò nà bàbá Albarizi. Bí bàbá ti wà yìí, ìsàlẹ̀ Èkó ń bẹ lẹ́sẹ̀ wọn báyìí tí wọ́n ti ń pè wọ́n. Lẹ́yìn ìsàlẹ̀ Èkó, wọ́n tún ní prógámù ní Ọ̀yọ́ lẹ́ni kan náà. Àmọ́ nítorí pé bàbá ò fi wọn kóyàn Salati kéré náà ni bàbá wa Khalifa sọ pé Albarizi ò gbọdọ̀ má dé àyín lẹ́nu wọn ní omi tó fi sọ bẹ́ẹ̀. Bàbá wa Muhammad Sa'id Zego, ọwọ́ 50,000 naira wo kó má sí ń tá máa gbà less than this. Alájà wa ẹmọ tẹ́ mú wa o, ẹmọ kí mi ò bíìlì látẹ̀kan, in bíìlì látẹ̀kan o. Owó Albarizi tó fẹ́ ṣe wá sí.
Transfer, ẹ lè ṣe transfer náà, àkáǹtì wà.
Owó Albarizi.
Wọ́n lè ṣe transfer.
Abíọ́lá ló mẹ́lẹ̀ yìí wá Zego 50K. Masha Allah. Ìyá wa ọ̀kẹ́ owó Àjíkẹ́ Agbọ́mágbẹ́ 50,000 naira. Account number bàbá Albarizi Muhammadu Timbare àbí Muhammad Tayyib ama announce tó bá ti drop ẹja mọ̀. Ìyá wa Saidat all the way from Sweden. Masha Allah. Owó 50,000 naira. Owó tani? Owó Èkó. Owó kònà ẹ̀rú Ọlọ́run 10,000 naira. Alhaji wa Ibrahim Ọlọ́run 10,000 naira. Owó kònà látọ̀dọ̀ ẹ̀rú Ọlọ́run. Ìyá wa gbà lọ́dọ̀ bàbá wa agbẹ́màgbẹ́ ìyá wa wúrà ọ̀la owó 10,000 naira. Muhammad Tayyib agbẹ́màgbẹ́ 10,000 naira. Owó Canada yìí kéré náà. Kí n gbà náà, àdéhùn ni o, mo gbà náà báyìí, ó yá, èlò ni? 20,000 naira owó Canada. Ìyá wa Fatima Fọláṣadé 20,000 naira. Alájà Aziza ti yín kọ́. Àwọn ìyá wa gbà nínú ilé ọba wa gbọ́mọ̀gbẹ́. Wọ́n dé àyín pẹ̀lú owó ńláńláńláńlá. Ẹ̀hẹ́n. Èyí já mọ̀ wípé bí bàbá tó bí yín ò ṣe kéré ìdásàláàtì. Ẹ̀yin náà kéré rẹ̀. Ẹ sì má gbàgbé eléyìí kọlẹ̀ ẹ̀nà nìkan o. Bàbá Khalifa ń bẹ́yà yín.
Àwọn náà ti ṣe 10,000 ó ti wọlé.
Ó ti wọlé. Ẹbọ ló kù sí ẹsma àwọn ọkọ yín kó. Wọ́n wà ń lù wọn. Ẹ pè àwọn ọkọ yín jáde kí fi máìkì ni. Ẹ̀yin ọkọ ẹyọ kan lámọ̀ ẹ̀mọ̀ yín mà. Ẹ̀hẹ́n àwọn wádà.
Wọ́n ní gbogbo àwọn tó ẹ̀yà ìdílé.
Wọ́n sọ owó kò náà bàbá rìzì. Ẹ̀hẹ́n ọkọ Alhaja wa Àjíkẹ́ 50,000 naira. Bọ́fẹ́ bọ́já sí pé àwọn nìkan ni wọ́n wá. Wọ́n kọ́ àwọn ọ̀rẹ́ dání. Ìyá wa àgbà nílé bàbá agbọ́mágbẹ́ wọ́n dé àyín pẹ̀lú owó ńláńláńláńláńlá. Ẹ̀hẹ́n ọ̀rẹ́ àwọn ọkọ, ọ̀rẹ́ ọkọ ìyá wa Àjíkẹ́, ọ̀kẹ́ owó, ọ̀rẹ́ ọkọ olóòyè onílẹ̀kẹ̀ dúdú. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run níjọ́ bàjẹ́. Bàbá wa àgbà, ìyá wa.
Àbúrò agbọ́mágbẹ́.
Àbúrò bàbá wa àgbà agbẹ́mágbẹ́. Àwọn náà dé àyín pẹ̀lú owó tó pọ̀. Ọlọ́run má ṣàjá jọ ríra wa pẹ́ bí Muhammadin wa alihi. Assalamu alaikum.
يا ندهة لعباد الله، يا عشق كل رجال الله، وقدوة في دين الله، يا شيخنا يا صلاتي،
يا صلاتي،
يا حائذا أسرار الله، يا فائزا بعز الله، ومجتبى لطريق الله، يا شيخنا يا صلاتي، تمسكنا بزيلكم، أرجو إفادة فائدتكم، توسلنا ببركتكم عند المولى يا صلاتي، خليفة شيخنا الجيلي، دليل للكتب العالي، ونور يضيء لكل ولي شرقا وغربا صلاتي نور الأزمان ألف صلاتي نور البيان ألف صلاتي.
الله نعم الخليفة ألف صلاتي.
شيخ المعاني ألف صلاتي شيخ الفهوم ألف صلاتي شيخ العلوم ألف صلاتي فنون الفن ألف صلاتي.
الله نعم الخليفة ألف صلاتي.
يا صاحب العز والاحترام والفضل والفوز ألف صلاتي بحر المحيط في علمي بدر التمام ألف صلاتي انظر يمينا ثم شمالا ما مثل شيخي ألف صلاتي.
نعم الخليفة
ألف صلاتي.
حي
حي في الحياة حي في الممات شيخنا صلاتي لا إله إلا الله حي في الحياة حي في الممات شيخنا صلاتي
حياتي لا إله إلا الله.
السلام عليك يا شيخ عند صلاتي
غوثي شيخ صلاتي غوثي.
السلام عليك يا شيخ كن فيكون غوثي.
شيخ صلاتي غوثي.
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يوما ولا يومين
يا صلاتي
يا صلاتي يا صلاتي يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا سر الأسرار
يا صلاتي
يا كعبة الفتيان
يا صلاتي
يا منبع العرفان
يا صلاتي
يا مهلك الشيطان
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا صلاتي
يا صلاتي يا صلاتي. بسم الله قل هو الله بسم الله الإلاف بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين آمين.
أعوذ بالله من الشيطان الرجيم.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
Àti tu iyọ́ ni. Allah Allah. Allahumma salli ala sayyidina Muhammad.
صلى الله عليه وسلم.
Wa ala ali sayyidina Muhammad.
صلى الله عليه وسلم.
Kí ló dé tá Yorùbá nábì dáadáa láàyè yìí?
صلى الله عليه وسلم.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá Yorùbá nábì dáadáa kó rinlẹ̀.
صلى الله عليه وسلم.
Àsàlátù tí a ń ké yìí, Ẹ̀yin ọmọ olókùú.
Táǹkì yìí.
Ẹ lè jókòó, ẹ lè jókòó.
Bàbá láwọn yọ̀ǹda ilé jókòó.
Barakallahu fikum.
Àmín.
Àsàlátù yìí.
Àsàlátù tá a fẹ́ ké yìí.
Níwájú bàbá Sàlátì.
Níwájú bàbá Sàlátì.
Òun làwọn àgbàlagbà náà fi kalẹ̀kùn Ọlọ́run. Wọ́n fi bèèrè àánú rẹ̀, Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fún wọn.
Alhamdulillah.
Àsàlátù yìí ti dá ọ̀pọ̀lọpọ̀ bírà lẹ́yìn àwọn bàbá wa ńgbà tí wọ́n tún lọ.
Rahimahumullahu ta'ala.
Nínú bírà tí máa ń dá ni wípé tì méje, oríṣiríṣi tì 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 méje, tá bá kà dáadáa, báwa ṣe máa kà á, òun ní bẹ́nu àsàlátù yìí.
Hayyakumullah.
Wọ́n lẹ́ni àṣẹ tí bá ń bẹ láyé rẹ̀ tẹ́lẹ̀, bó bá lè ṣe ámínà lérí tì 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 kọ̀ọ̀kan tó wà nú àsàlátù yìí, Ọlọ́run máa yọ àṣẹ tí ayé rẹ̀ kúrò.
Amina. Insha Allah.
Ẹni tí bá ń bẹnú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀ ń pọ́dà, ọ̀tá ó padà tì í ṣubú. Ó ṣe já sí pé lómi rí bá ti ṣe lọ́wọ́ báyìí, àmọ́ ta ni ó padà jẹ́ńjẹ́ rẹ̀ gbẹ̀yìn, wọ́n padà tì í ṣubú ni. Ẹni tí kò àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ bá ń bẹnú ayé rẹ̀, gbogbo àwọn tìtìtì yìí nínú àsàlátù tí mo fẹ́ wí yìí, Ọlọ́run ó fi àsàlátù yìí yóò fi há kú òfun.
Amina.
Ẹni bá lọ́wọ́ bíi tèmi náà báyìí níwájú bàbá Sàlátì àtàwọn bàbá wa ń kalẹ̀, bàbá láyé gbà mí.
Bàbá Chief Imam ní Ṣàrà.
Bàbá wa Chief Imam ní Ṣàrà.
Damallahu hayatahu.
Wọ́n ní níjọ́ kú erin, oríṣiríṣi alápatà àti oríṣiríṣi ọ̀bẹ, òun láàrí, òun ló ṣẹlẹ̀ lénìí. Tẹ́ bá wo abẹ́ tẹ́ǹtì tá a wà yìí, ẹgbẹ̀rún fáànù kò ní kógún mọ́ mú lábẹ́ tẹ́ǹtì yìí. Nẹ́tíwọ̀kì tí gbogbo àgbàlagbà yìí gbé wá ni.
Hayyakumullah.
Nẹ́tíwọ̀kì yẹn pọ̀, ó pọ̀.
Overload ni.
Ọ̀tọ̀ nẹ́tíwọ̀kì tí ń lo bí ń gbóná yàtọ̀ níwájú bàbá wa ní Ayégbàmí.
Adamallahu hayatahu.
Bàbá wa ní Kórókóró.
Adamallahu hayatahu.
Bàbá wa la má lè ń bá ní bàbá Sàlátì. Kò sígbà tá a bá pàdé àwọn bàbá wa yìí, wọ́n máa gbà wá láyè púpọ̀. Àpọ́nlé tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀ ní gbogbo àwọn bàbá wa yìí máa fún wa. Tá bá fẹ́ lè pàdé wọn lóde, inú wọn tún máa, inú wa máa dùn yàtọ̀ ń pa wọn là ń lè bá.
Ọkàn wo sì balẹ̀.
Ọkàn wo sì balẹ̀. Gbogbo tó bá léwu ká pàdé yín àyín bàbá. Mo mọ̀ gbẹ́ iná mọ bí ṣe ń lọ. Bàbá agbámọ́gbẹ́ wúwo púpọ̀.
Adamallahu hayatahu.
Ọdún dá mi lójú, ẹ̀mí wọn ń bẹ láàrin ìyá yín náà ni. Oní gbogbo tí ń lọ tí ń bọ̀, àwọn màláíkà tó ẹ́sìkọ́ọ̀tì wọn wá. Àwọn náà ń fún oníkálukú ń bọ́ dí ìtì lẹ́gbẹ̀gbẹ́ díẹ̀díẹ̀. Yóò padà báláǹsì.
Insha Allah.
Ẹ dákun. Níwájú àwọn àgbàlagbà wa yìí, àwọn bàbá wa níṣẹ́ rí, ní Ṣàrà.
Adamallahu.
Bàbá wa ìmáàmù àgbà ní Ṣàrà.
Adamallahu hayatahu.
Tí a rí ìpele mẹ́ta ni, 3 in 1 nù ni. Ó ṣe já sí pé fóònù kan náà ń gbà mí, í máa ń lo síìmù mẹ́ta.
Hayyakumullah.
Tí ń lo síìmù mẹ́rin. Irú bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ láàyè yìí. Níkàlẹ̀ wọn pẹ̀lú àsàlátù tá a fẹ́ ké yìí. Èyí tí ó kù díẹ̀ káàtó, òun ni kéèyàn wá tún wá wá àyè yìí kó má rí gbígbàdúrà mú lọlé.
Allah.
Ẹni ó bá lọ́wọ́ bíi tèmi náà báyìí.
Tó lọ́wọ́.
Tó fẹ́ jẹ́ kí ọmọ gidi náà kẹ́yìn òun, tó báwọn ọmọ gidi ṣe kẹ́yìn bàbá wa yìí. Bàbá wa Agbẹ́mọ̀gbẹ́ Balógun Sàláàtì.
Rahimahullahu ta'ala.
Abẹ́rẹ́ pẹ́yìn wọn dá àwọn ọmọ náà organize gbogbo eléyìí fa. Náà kó àwọn àfáà wá báyìí. Gbogbo wọn dìde, wọn náwó. Ìwọ tó fẹ́ gbẹ̀yìn dáadáa náà báyìí, àbí kó tún fẹ́ jó tún dáa jù báyìí lọ, ìwọ náà tẹ́wọ́ bíi tèmi náà.
Ìwọ náà tẹ́wọ́ báwọn bá ti tẹ́wọ́ yìí.
Sórí Tùnjí náà yìí, kò sí bí gbà ṣe lè le tó. Gbogbo oore tó scarce lọ́dọ̀ àwọn èèyàn ni ó máa surplus lọ́dọ̀ tiẹ̀.
Amina.
Gbogbo bí o bá ti wá ń gbọ́ títìtì, ẹ má di alájà lójú, alájà Kúdírátì, ẹ má di wọn lójú. Ẹ dákun, olùyà, ẹ ní yáyàkuyà.
Àmín.
Sẹ́rí bí tá kó àwọn fáànù sí ìhun, ibẹ̀ ní kẹ́yìn, ibẹ̀ ní kẹ́ dúró sí. Ẹ̀yin àtàwọn fáànù ẹjọ́ wa papọ̀. Èyí òun náà dá báwọn. Tí fóònù yóò fi ní gbóná, kí fáànù máa fẹ́ sí. Sáà ti tẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Salatan tunjina biha min jami'il ahwali wal afati.
Amina.
Tí alákọ̀ọ́kọ́ nìyẹn o.
Tí alákọ̀ọ́kọ́ nìyẹn.
So rẹ́ni tí ò bá sí Amínà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó lè ṣe tiẹ̀ mọ́ tiẹ̀.
Kó tiẹ̀ kó ṣe má tiẹ̀.
Àǹfààní bẹ́ẹ̀ wà. O lè kó dátà tiẹ̀ kó dàápọ̀ mọ́ tiẹ̀, àánú rẹ̀ ó fi pọ̀ sí ni. Wa taqdi lana biha jami'al hajati.
Amina.
Dákun má fi máìkì wí mọ́. Mo fẹ́ mọ bá ṣe síríọ̀sì tó lẹ́yìn bàbá wa Gbọ́mọgbẹ. Wa tutahhiruna biha min jami'i sayyiati. Wa tarfa'una biha indaka a'la darajati. Wa tuballighuna biha aqsal ghayati min jami'il khayrati fil hayati wa ba'dal mamati. Ó yá sí Amínà lẹ́ẹ̀mẹ́ta kó rinlẹ̀ dáadáa.
Àmín. Àmín.
Afnahumul mautu.
Afnahumul mautu. Wastabqaka ba'dahum.
Sórí gbogbo àwọn tí ń lọ, tí ń lọ, tí ń kú látijọ́ yìí, Ọlọ́run fi ń pòwe fún gbogbo wa ni. Ẹ́jẹ̀ntì kú ò tí ì ṣiṣẹ́ tán, àfìgbà tó bá kó gbogbo wa ńlẹ̀ tán.
Afnahumul mautu wastabqaka ba'dahum.
Ẹni bá rò bí n pé ẹni tó kú ó wà unlucky ló fi kú. Àṣẹ gbogbo wa pátápátá, we are unlucky in advance. Pé gbogbo wa náà la kú. Ẹni tó kú kò túmọ̀ pé Ọlọ́run ọba ń bínú sí i ló fi kú.
Allah.
Tó bá já sí pé bínú Ọlọ́run ní máa ń fà á tí kú fi máa pani ni, á já sí pé gbogbo wa lọ́lọ́run padà bínú sí létà létà, tó gbogbo wa náà la padà kú.
Afnahumul mautu.
Bàbá wa Gbọ́mọgbẹ́ tí wọ́n lọ.
Rahimahullahu ta'ala.
Síbi tí wọ́n lọ, tí kú mú wọn lẹ̀, tó wá sí àwa kù lẹ́yìn wọn, tó ní káwa máa jí àlàyé, òwe ní pa fún wa o. Pé iṣẹ́ tí bàbá ṣe, gbogbo tán gbáyé wọn ṣe, bá ṣe kú, iṣẹ́ wọn ò ní kú pẹ̀lú wọn. Torí iṣẹ́ wọn ní gbogbo àwa tá a jókòó yìí. One or two, gbogbo wa tàn mọ́ wọn. Ọlọ́run tó wá fi wálẹ̀ sẹ́yìn wọn báyìí, ìwà táwa náà wù, tó já sí pé tá a bá kú, á tún máa ṣẹ́kù. Àwọn bàbá wa ní sọ fún wa lápapọ̀ pé wà náà ní kí gbogbo wa mójútó o.
Wastabqaka ba'dahum hayyan fama aqrabal qasi minad dani.
Ìkàlẹ̀ àwọn bàbá wa ń tì mí lójú púpọ̀.
Damallahu hayatakum.
Mo kí bàbá wa láyé gbà mí. Bàbá wa ń korokoro, mo fi kí gbogbo àwọn àfáà wo ńlá wà ní.
Afnahumul mautu.
Mo kí bàbá Sàláàtì.
Sheikh.
Ọlọ́run má ṣàjá rí yín pẹ́ bàbá.
Amina.
Mo fi kíkí yín, mo fi kí bàbá Wàkílù.
Damallahu hayata.
Sheikh Kurama Lisanul Qadiriyya.
Damallahu hayata.
Al-Ashrafiya, Ọlọ́run má ṣà bá ń kí gbogbo yín.
Amina.
Mo kí àwọn bàbá wa, gbogbo àwọn ulamawu ní Ṣàrà.
Damallahu.
Látẹ̀rí bàbá wa àgbà Chief Imam ní Ṣàrà.
Damallahu hayata.
A kí yín púpọ̀. Ṣé gbogbo àwọn abọ́ tá gbé síwájú yìí, kò sí owó kan tó lè kún abọ́ òun. Kò sí bó ṣe lè wá kún tó, kò kún tó àpọ́nlé Ọlọ́run tọ́lọ́run ti dà sí yín la. Gbogbo wa tá a jókòó yìí, gbogbo ẹ̀yin àgbàlagbà wa yìí, owó kọ́ ló gbé yín jókòó.
Hayyakumullah.
Ẹ̀yìn bàbá wa Agbẹ́mọ̀gbẹ́ àti dáadáa wọn ló dó ní kálukú jókòó, kò sẹ́ni tí ò bízì.
Afnahumul mautu.
Ọlọ́run má ṣà bá wa ṣàlékún dáadáa yín jù báyìí lọ.
Amina.
Mo kí gbogbo àwọn ìyàwó, gbogbo ẹ̀yin ìyá wa nínú ilé tẹ́ ń jẹ́ ìyàwó fún bàbá wa Gbẹ́mọ̀gbẹ́ Balógun Sàláàtì. Ọlọ́run má dà yín láàmú lẹ́yìn wọn.
Amina.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ lápapọ̀. Ó bẹ̀rẹ̀ látẹ̀rí bàbá Khalifa.
Damallahu hayatahu.
Ẹ wo, Alájà Kúdírátù, wọ́n tún wá sàǹdákátà ẹ̀ wá. Èmi náà sàǹdákátà yìí. Bàbá Khalifa, irú láwàní tí bàbá náà máa ń wé ní bàbá Gbọ́mọgbẹ.
Rahimahullah.
Oníkálukú gẹ fìlà, àwọn tó gẹ fìlà, wọ́n gẹ̀. Ẹ̀yin wá padà ń pé tí gbogbo oníkálukú bá ṣe tiwọn, gẹ́gẹ́ bí àga tẹ́yin wà, Yìí tí bàbá máa ṣe lẹ́yìn ó ṣe.
Allah, Allah.
Iṣẹ́ bẹ́ẹ̀ náà lẹ́sì ṣe. Ọlọ́run mọ́sà bá mójútó àga náà fún yín.
Amina.
Gbogbo àwọn ọmọ alápapọ̀, gbogbo yín mo kí. Mo kí alájà wa Kudirat.
Damallahu hayataha.
Láti Manchester lọ́hùn. Àpọ́nlé pọ̀, ọ̀yàyà pọ̀, ojútì pọ̀, kùkárí pọ̀. Bá a ṣe dé báyìí náà tí ní ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Wọ́n ti ẹja fẹ̀yìntì. Mo ní ìfẹ́ bàbá, òun ní jẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀. Gbogbo tó ní kálukú bá ṣe fáwọn òbí rẹ̀, ń dájọ́ rẹ̀ ní o, àwọn ọmọ rẹ̀ ń rí. Tó bá lálà sí àwọn òbí rẹ̀, sọ́rọ́ àwọn ọmọ rẹ̀ wọ́n lálà sí rẹ̀ ju bí wọ́n ṣe lálà sí àwọn òbí rẹ̀ lọ. Tó rà jọ jù làwọn ó jọ. Dédé bó ní kálukú náà ṣe tó ẹ̀yìn wọn ṣe yìí, àwa náà ń kó àjọ bẹ́ẹ̀ kalẹ̀ fáwọn ọmọ ni. Ọlọ́run mọ́sà bá fi sàlékún kẹ́ fún bàbá.
Àmín.
Gbogbo yín lápapọ̀ mo kí gẹ́gẹ́ bí àsìkò. Ìlọrin la ti dé, a sì máa ń bọ́lọ̀ tó sọ wa dé, yóò dá wa padà. Wa alaikum salam wa rahmatullah. Gbogbo jàmá òbí lápapọ̀, gbogbo àwọn ẹbí tá a wá sẹ́yìn bàbá báyìí, tá a wá dúró tì wọ́n, tá a wá fi hàn pé ìfẹ́ tójú àti tẹ̀yìn lẹ ní sí wọn. Ọlọ́run, ìgbà àtàsìkò tẹ̀yìn náà, Ọlọ́run níjó dàrú.
Amina.
Ìráwọn èèyàn sí Amínà kínú mi dùn.
Àmín.
A'udhu billahi ní ìṣẹ́jú díẹ̀. Wáàsí kan lọ jìnnà mọ́, àyè yìí náà ti ń ṣe wáàsí. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعلنا لبشر من قبلك الخلد. أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت. ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń gbọ́lọ̀ ń tóbi dáadáa.
Allahu akbar.
Sórí tó bá gbọ́lọ̀ ń tóbi dáadáa, gbogbo oore rẹ̀ tó kéré ó sì máa tóbi láti sin lọ.
ما جعلنا لبشر من قبلك الخلد.
Mo kí bàbá wa Sheikh Ahmed Al-Qarawi.
Damallahu
Bàbá dà, wọ́n láwọn ni wọ́n kọ́ bàbá wa gbọ́mọ́gbẹ́, àwọn ni wọ́n kọ́ wọn ní kéwú.
Damallahu hayata.
A kí yín púpọ̀. Ọlọ́run mọ́sà máa bá wa kí yín sí i.
Àmín. ما جعلنا لبشر.
Allahu Akbar. Ọlọ́run mọ́sà bá wa kí yín.
Àmín.
Ọlọ́run mọ́sà bá wa kí yín jù báyìí lọ.
Àmín.
Wala la hawla.
Wala quwwata illa billah. ما جعلنا لبشر من قبلك الخلد.
Ọlọ́run ní ń bá wa sọ̀rọ̀ yìí. Kódà kẹ́nìbọ̀dì má gbọ́ mi láàyè, yá ń bèlè àwọn èèyàn ó gbọ́ mi.
Hayyakumullah.
Àmọ́ tẹ̀yìn tẹ́ ẹ jọ́ mọ, tẹ́ ẹ bá ti fèsì mi báyìí, lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tí ń lò yìí, ó ti tó mi.
ما جعلنا لبشر من قبلك الخلد.
Ọlọ́run ní sọ fún Àdínà Muhammad bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Ọlọ́run láwọn tá a dá ṣáájú rẹ àtàwọn tá a tún dá lẹ́yìn rẹ, kò sẹ́nìkan tí ó mọ bẹ gbére nínú àwọn tá a dá.
Allah.
Kóòdì kan ni. Nínú kóòdì tọ́lọ́run fi ń ṣèjọba rẹ̀, òun náà ní kú. Ìjọ téèyàn bá ti mọ̀ pé òun ò ní kú mọ́, kò sí wèrè tí ò lè ṣe. Gbogbo nǹkan tọ́lọ́run bá sọ ọ́lẹ̀ fáwọn èèyàn ní àṣẹ́sì, kò sọ ikú lẹ̀.
Allah.
Àtàlágbára, àtọ̀lẹ, àtòsó, àtàjẹ́, kí wọ́n bi àjẹ́ léèrè, àwọn tó gbàjẹ́ lọ́wọ́ wọn, àwọn dà?
Ma.
Farabalẹ̀, àwọn tó jogún àjẹ́ lọ́wọ́ rẹ̀, tán gbé àjẹ́ lé lọ́wọ́ ẹ̀, ẹni tó dọ́ọ̀pù ẹ̀ fún òun dà? Ẹbí oṣó léèrè, ẹni tó gbaṣẹ́ oṣó lọ́wọ́ rẹ̀ òun dà? Ẹnì kò kàkà débi kíkú má kàkò.
Allah.
Wọ́n ní kú ní kẹjà kò, kí ní kẹ́yìn náà kò.
Allah.
Ikú náà ni. Ọlọ́run lẹ́nìkan ní ń bẹ láyé yìí, nípa àwa dá sí tí kú ò wá ní mú tí ò ní gbà mú, kò sí nínú àwọn ẹ̀dá Ọlọ́run.
ما جعلنا لبشر من قبلك الخلد.
Ní sọ́ọ̀fà.
أفإن مت فهم الخالدون.
Ọlọ́run ní ìrẹ́ àná Muhammad.
Allahu alayhi wa sallam.
Ẹ̀ tún yóò bá ànábì dáadáa láàyè.
Allahu alayhi wa sallama.
Ó ní tí ìrẹ́ ànábì bá padà kú, káwọn kan káwọn fi kú yọ èrè ànábì, bí wọ́n léèrè, Pẹ́sẹ́ lẹ́yìn ìgbà tóun bá kú tán, tó bá kú tán, sáwọn ọmọ bẹ lọ gbére ni.
Humul khaliduna.
Alájà kúrẹ́ láti tábà máa ń fi gbogbo nǹkan yọ̀yàn, kìí ṣe bí ikú. Kọ́dà bọ́tà rẹ bá kú, má fi kú yọ̀, ikú ń bọ̀ wá mú wọn náà.
Allah.
Látijọ́ ta ti ń bẹ láyé náà ti ta wá lọ́fà kú. Ìjọ́ tó máa ti bí ọmọ sáyé báyìí náà ti ta ọfà kú mọ́. Ṣé rí dèdè ìgbà tí ọfà yẹn bá fi rìn dọ́dọ̀ rẹ̀, òun ni dèdè ìsẹ̀mí tọmọ òun ó lò láyé.
Fahumul khaliduna.
Ọlọ́run ló ti prógámù ẹ̀ kalẹ̀, wọ́n ò ní da ẹnìkan sí. Kọ́dà ikú tí ń pààyàn, òun náà kú.
Allah.
Ikú tí ń pààyàn, ìjọ tí kú tí ẹ bá tó, yóò máa wá gbọ̀n kí, yóò máa gbọ̀n. Sọ̀rọ̀ ẹni tí bá máa ń gbé dàgérí àwọn èèyàn, òun ní máa ń mọ̀ wíìfù jù, kò ní fẹ́ jẹ́ kí dà ayé kàn wọ́n. Aláburú èèyàn ní máa ń bẹ̀rù aburú jù. Ṣé ẹrú léèyàn, òun ní máa ń bínú tá bá kówó lákàntì rẹ̀ jù. Sọ̀rọ̀ àwọn tó bá ní bàjẹ́ kan lọ́wọ́, àwọn níwọ̀n ẹ fẹ́ jẹ́ kí bàjẹ́ òun kà wọ́n. Nígbà tí kú kan ikú, ikú náà sojo.
Allah.
Àyà rẹ̀ já. Nígbà tí ikú bá fi kú, ta ló kù tí ò ní kú?
Fahumul khaliduna. Kullu nafsin za'iqatul mauti. Wa nabluukum bish-sharri wal khairi fitnatan wa ilayna turja'un.
Gbogbo ẹ̀mí tí ń bẹ láyé ní ó tọ́kú wò. Àtòore àtàbúrú tó bá ṣẹlẹ̀ sóńkálùkù, Ọlọ́run fi ń dán wa wò ni. Owó tó rí, kẹ́dìtàlá àti tó rí tínú rẹ̀ dùn, àgbákò ni. Àìmọye àgbákò tówó máa ń mú yẹn kọlù. Àìmọye wàhálà tọ́lọ́hun máa ń fi àìlówó lọ́wọ́ tọ́lọ̀ máa fi ń láyẹ̀ kó mẹ́.
Allah.
Ọlọ́run ní gbogbo méjèèjì, àtòore àti bí a fi sí àdánwò fáwọn èèyàn ni. Kullu
Kullu nafsin dha'iqatul mauti. Wa nabluukum bish-sharri wal khairi fitnatan wa ilayna turja'un.
Wèrè kan bẹ, wèrè ni wèrè, wèrè dìgbòlugi tí wọ́n dá a mọ̀ nínú ìlú. Àmọ́ kò sí bí wèrè ṣe lè ya wèrè tó, Ọlọ́run ó sí fíùsì kan lẹ̀. Fíùsì kan. Àìmọye wèrè tó ní kóòdì lọ́wọ́, tó yá sí pé kóòdì wọn Ọlọ́run fi la àlàyé tí ò yé.
Allah.
Ọlọ́run èé ti gbogbo ọpọlọ wèrè pa kó má ṣiṣẹ́. Ibì kan Ọlọ́run máa ń sí ilẹ̀. Wèrè kan wá ń bẹ nínú ìlú. Wọ́n dá a mọ̀, wèrè sẹ̀lẹ́bù ni, wèrè tó go viral nínú ìlú ni.
Allah.
Tí gbogbo àwọn tí ń bẹ nínú ìlú tí wọ́n dá a mọ̀ dáadáa.
Allah.
Ó wá lè bá ọba ńjọ́ kan, ó ṣe dúró síwájú ọba nu. Ó bá sọ fọba, ó ní ìrẹ̀ ọba, mo fẹ́ ṣe wáàsí fún ọ.
Allah.
Mo sì fẹ́ jẹ́ o gbọ́ mi. Ọba lóhùn, à, ṣé wọ náà? Ó dá ṣe wáàsí, a fẹ́ gbọ́. Mò ń gbọ́ àfà.
Khudhul hikmata min afwahil majanina.
Ó yẹ kí làákàyè rẹ ti sọ fún ọ pé mi ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Qila inna majnunan qala li malakin ya'izuhu. Ad-dunya idha kasat aw kasat.
Ẹgbọ́n tí wèrè yìí wí. Ó ní ìrẹ̀ ọba, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí, wáàsí ni, sì lè dì mú dáadáa. Gbogbo tàbírù àgbékalẹ̀ tí wọ́n lò nú ọ̀rọ̀ yìí, wèrè ló to gbogbo ẹ̀ kalẹ̀. Kàádélẹ̀ kí n gbọ́.
Ad-dunya idha kasat aw kasat.
Number one.
Wa idha halat aw halat.
Ọ̀rọ̀ wèrè ni o.
Wa idha ayna'at na'at.
Ó di kẹta.
Wa kam min maridin udina fama udina. Wa kam min quburin tubna wa ma tubna. Wa kam min malikin rufi'at lahu alamatun falamma ala mata.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. Wọ́n tó bá dá lójú pò ní kú nìkan ni kó má gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Ṣé ẹnìkan bẹ láyè yìí tó dá lójú pé òun ò ní kú? Ó bá dó lójú pé gbogbo wa lákú lásìkò wa, gbọ́lọ́wọ́n ọba tóbi tí ń pa gbogbo èèyàn tó wọn ò ní kú. Gbọ́lọ́wọ́n ọba òun tóbi kó rinlẹ̀ dáadáa.
Allah. Ad-dunya idha halat aw halat.
Wèrè bá ń wí bẹ́ẹ̀ fọba. Ó ní sẹ́ aráyé tá a wà yìí, ìzá hàláti áwọ̀ hàláti, ìjọ tó bá ti dùn fún ọ náà ni ó máa sáré bí ó ṣe korò fún ọ.
Iza halat aw halat wa idha kasat aw kasat.
Ṣé aráyé yìí, ayé yìí ni ó wọ̀ ọ́ lásọ, òun náà ni ó sì tún máa sáré bó ṣe rí òhò.
Wa idha ayna'at na'at.
Ayé yìí ni ó sáré késo rẹ̀ pọ́n, tó sọ ayé rẹ̀ bá sì pọ́n tán, òun ni oníjó orí jẹ.
Kam مريض عدنا فما عدنا.
Wèrè ń sọ fọ́ba ń pé ìrẹ́ ọba, ó pọ̀ nínú àwọn tá a lè bẹ̀wò lọ́sibítù tó já sí pálá rẹ̀ ni, àmọ́ àwọn tó lè bẹ̀wò yóò tún ṣáájú ẹni tí wọ́n lè bẹ̀wò kú.
وكم من
Ẹlòmíì kò rẹ̀ rárá fa, ó lè bí aláàárẹ̀ wò ni, aláàárẹ̀ tí wọ́n lè bẹ̀wò ó sì tún wá padà wá sin ẹni tó wá bẹ̀ wò.
وكم
Ayé ni máa dára bẹ́ẹ̀ o. Ṣé ẹ rí kú tó mú àárẹ̀ dání, ó tún pọ́n yín lé ni. Àwọn kú tí ò bá mú àárẹ̀ dání, ṣé challenge ẹ̀ ní pé kó rẹ̀ kó tó kù? Wọ́n lè yàn sùn náà ni, ó wá fọwọ́ rọrí kú. Ẹ̀yìn màgbákò tó kàn lójú àlá, bóyá change venue mọ́ lọ́wọ́ nípa.
La ilaha illallah.
Ẹlòmíì kan sùn jẹ́jẹ́ ni, ń sùn jẹ́jẹ́ ni, wọ́n sì change location mọ́ lọ́wọ́. Dìsí ọ̀rọ̀ bí pé òun lálàá ni.
Allah.
Àlìkíyàmà ni ó tó lajú.
كم من مريض عدنا فما عدنا.
Sọ́fà.
وكم من قبور تبنى وما تبنى.
Ó ní ìrẹ́ ọba, kẹ́mí kò búrí túbù náà, ojoojúmọ́ náà ń mọ sàárè, ojoojúmọ́ náà ń gbé sàárè. Bá a ṣe wá ń gbé sàárè lójoojúmọ́ tó, à ń rí sàárè lójú báyìí, a sì túbà.
Allah.
Kò sẹ́ni tí ó máa ń pòwò ní kú, àmọ́ kó fẹsẹ̀ ẹlẹ́hun, a sì ń postpone ìtúbà. Bí ìgbà tí tíkú bá dé, yóò postpone ọjọ́, kò sí ní postpone rẹ̀.
Allah.
Ẹ wo bí tíkú cheap dé nísìn. Nígbà àwọn tó bá kú ládùúgbò, àwa sì gbọ́njú mọ́gbà táyé sì ń bẹ láyé, táyé sì wà ní original gẹ́gẹ́. Bá ṣe kéré mọ̀ yìí náà, bàbá wàkílù agbọ́njú mọ́ díẹ̀ ládùúgbò, kò bá já gbogbo ló kú, gbogbo wa nílè dá wọlé.
Allah.
Á dúró dera wa lẹ́nu ọ̀nà báyìí ni, á wọlé ní jẹ̀mọ́ ni, níbi àyà jíjá. Àyà ó máa já pé òkú la fojú rí. Ẹ wo bókú ṣe cheap nísìn. Kódà ní sàárè, àwọn kan tó gbé Snapchat pẹ̀lú òkú báyìí pé we are going right now on a burial level. Kódà níbi tí kú cheap dé, tásàrà ìlú bá fẹ́ pa ẹlòmíì, yóò fẹ́ lè sọ pé sàrà ìlú dúró ná, yẹn ṣe Snapchat ìṣẹ́jú kan, yẹn ń gá àwọn followers mi mọ̀ pé kú ti dé.
La ilaha illallah.
Níbi tí gbogbo ẹ̀ cheap dé.
كم من قبور تبنى وما تبنى. وكم من ملك رفعت له علامات فلما علا مات.
Ẹni Ọlọ́run bá ń bẹ láàrẹ̀ kó bá ń gbọ́lọ̀ tóbi dáadáa.
كم من ملك رفعت له علامات.
Mélòó mélòó ẹni tí ayé gbé gorí àga, tó ti rí pé àpẹẹrẹ oríire ti dìde lára rẹ̀. Àìmọye ológo àtijọ́ tó ti ń rí ògo rẹ̀ mọ́ kò dé, ìjọ́ tó go òun dé, ikú sì mú lọ.
Allah.
Sórí gbogbo òkè gíga míì tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò ti yọ̀ǹda fún ọ, ó lè jẹ́ Ọlọ́run ńlá ọlọ́wọ́ kú ni o. Kò sí gíga tí ò ní tó fẹ́ gbà o. Gíga míì ń bẹ, ẹ̀mí rẹ ló fẹ́ gbà.
Allah.
Ọlọ́run wá ní tá a fi gbé ọ débẹ̀, ń kúkú já fi sú ẹ̀mí rẹ̀.
فلما علا مات.
Ìtàn tí fi wá parí ẹ̀ ní, arákùnrin kan bẹ, ó ti tó níyàwó. Ó wá lè bá bàbá rẹ̀ pé tọmọ bá tó lọ́kọ, ìníkíni ìlọ́kọ ni. Ìrẹ́ bàbá mi, mo ti rí ìyàwó tí mo fẹ́ fẹ́, ọmọ tó wù mí kí n fẹ́, mo ti rí ẹni bí ọkàn mi, ẹyinjú mi. Inú bàbá rẹ̀ dùn pé ọmọ mi lójú ẹ̀mí mi náà ó rí ìyàwó. Ó níbẹ̀ ni bàbá mi. Bàbá rẹ̀ bá sọ pé tó bá dọ̀la, dákun mú ìyàwó òun wá kí mi. Gbà tọ́lá sì dé, ọmọ yìí bá mú ìyàwó rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀, ó gbé dọ́dọ̀ bàbá rẹ̀. Nígbà tó ọmọ yìí gbé ìyàwó rẹ̀ dọ́dọ̀ bàbá rẹ̀, ìgbà tí bàbá rí ìyàwó rẹ̀, lára bàbá ń ṣẹ́gìrì pé, "Ah! Ọmọ tó pọ́n tó báyìí ni, níbo ni wọ́n ti ríru ọmọ yìí nílẹ̀ yìí? Ah! Agbára ẹ̀ ò lè gbé ọmọ yìí o. Ẹ̀mí rẹ̀ ò lè gbé ọmọ yìí o. Ọmọ yìí, àwọn bàbá bàbá ló ní ọmọ tó ló fẹ́ fi ṣèyàwó yìí. Ọmọ yìí ò tọ́ sí rẹ̀ ọmọ mi. Sórí obìnrin tó mú wá yìí ò lè fẹ́, èmi bàbá rẹ̀ nífẹ̀ẹ́." Ah! Ẹ sì máa ń gbé báàrin wa àtẹ̀yàn kò sí bó ṣe lè wó dán tó. Obìnrin ò tí wàá rí yín ni o. Tí báwọn náà jókòó yìí, obìnrin. Kódà ìjà tóbi bá dálẹ̀ láàrin yẹn kìí sẹ́tù bọ̀rọ̀. Ah! Bóò ló ṣe fẹ́ jẹ́? Ọ̀rọ̀ Zaidu tí ń jẹ́ sàbí ànábì, tánà Muhammad padà fẹ́yàwó rẹ̀, Ọlọ́run ló dá sí ló fi rọrùn.
Sallallahu alayhi wa sallam.
Kò sí bọ́mọ kí ó ṣe lè lóyà sáfà rẹ̀ tó, yọ́tàfà bàbá dán wò pé òun fẹ́ gbẹ́yàwó ẹ̀, pọ́blẹ́mù ṣẹlẹ̀. Ẹ gbọ́ ìtàn tẹ́ ẹ gbọ́ rí.
Allah.
Ah, ọmọ yìí bá wò ó pé bàbá mi, Sweetheart mi tẹ̀mí fẹ́ fẹ́, ẹ̀yin lẹ́yìn fẹ́ fẹ́, kò possible. Ìjà bá ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ, wọ́n bá jọ ń fà. Nígbà tí wọ́n fà á, wọ́n bá advice wọn pé ìjà tí ń bẹ láàrin yìí, ẹ lè gbé bá dájọ́. Ìrẹ́ ọmọ lè gbọ́rọ̀ yìí bá dájọ́, yóò dájà rẹ fún ọ. Torí bàbá rẹ fẹ́ fìlọ̀kulọ̀ lọ ni, bàbá rẹ obìnrin ń bẹ lójú ẹ̀ ni. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ yìí dọ́dọ̀ adájọ́, adájọ́ bá ní à, bàbá àtọmọ ẹjọ́ ń du ìyàwó. Ó dáa, obìnrin tẹ́ ẹjọ́ ń dù wọn, ó dáa, mo fẹ́ rí. Ọba ní ká lè mú obìnrin wá, adájọ́ ní ẹ lè mú wá. Nígbà tó mú obìnrin yìí dé, tádájọ́ náà bá rí, adájọ́ náà bá tún ranjú mọ́ ká, ìwọ ọmọ yìí ṣe lóòótọ́?
Allah.
Ọmọ yìí pọ̀ lóòótọ́ o. Ṣé irú yín ilẹ̀ wa lè fi ọmọ tó pọ̀ tó báyìí?
La ilaha illallah.
Àwọn adájọ́ lọmọ yìí fìtì tó àwa la mọ lọ́ọ̀, àwa la mọ kóòdì tó di ayé rẹ̀ tàbí bá mójútó ayé rẹ̀ dáadáa.
Kam min malikin rufi'at lahu alamatun.
Ẹni Ọlọ́run bá ń bẹ láàrẹ̀, ó bá ń gbọ́lọ̀ tóbi dáadáa. Nígbà tí wọ́n gbọ́mọ ìdọ́dọ̀ adájọ́, adájọ́ náà bá tún yarí pé òun lòun ó fẹ́ o. Adájọ́ tí ó sẹ́tù ẹjọ́, òun náà padà tún padà wá di ẹjọ́ táwọn èèyàn ó sẹ́tù.
La ilaha illallah.
Wọ́n bá dá àwọn mẹ́ta tí wọ́n ń jà lérí ọmọ ẹyọ kan, obìnrin ẹyọ kan.
Allah.
Wọ́n bá tún wò pé bọ́lá lè gbẹ́jọ́ yìí lọ. Gbàtà dájọ́ tí ó bá wa dájọ́ náà ti wá sí báyìí, ta ni ó tún bá wa dá? Wọ́n ní ẹgbẹ́ lọ́dọ̀ PA ọba.
Allah.
PA ọba, òun ló sàyìn adájọ́ síbẹ̀. Ẹgbẹ́ lọ́dọ̀ rẹ̀, yóò dájọ́ òótọ́. Nígbà tí wọ́n gbé ẹjọ́ yìí débẹ̀, PA náà wò pé àà, adájọ́, bàbá àtọmọ, ẹ̀ ń jà sóbìn kan. Obìnrin ìhun bò ló ṣe tó tí wàá dájọ́ náà fi wá ya wèrè tó ẹ̀? Bó lẹ́jọ́ ṣe yíwọ́ ọmọ lọ́wọ́? Ó strong o, Ọlọ́run ò fóbìnrin tó ju jẹ lọ́dọ̀ wo ni o.
La ilaha illallah.
Ọkùnrin mi ò máa sọ pé òun bó ṣe wà yìí, kódà lẹ́yìn bóun ṣe wà yìí, òun ló yà pín ni. Àbó lówó lọ́wọ́. Ah, bó bá ń bẹ lọ́wọ́ ọkùnrin, bó bá ṣe lè wo mọ, bó bá ṣe wo mọ, èṣù ò fẹ́ lò ó. Tí ìrọ̀lẹ́ àyà rẹ tó bá tún wá dúró tọ́lọ́run tán yẹ́nyẹ́, irú obìnrin tí gbogbo èèyàn ń dù tó yáyì, ó wá wá báwọ̀ nìkan, bàbá Sàláàtì, ẹ má bínú sà, ó wá bá bàbá Sàláàtì nìkan. Ẹ já fi bàbá Sàláàtì lẹ̀, ó wá bẹ́ mi ọmọ Sàláàtì nìkan. Ó kà wá báyẹn pé à, wàláhì mo fọ́ fún yín, àánú Ọlọ́run nìkan ló kù. Tóbi bá nawọ́ sí ọ pé ọ̀gá, máa jẹṣẹ́ yín, Ọlọ́run nìkan ni ó là á lọ́wọ́ sẹ́wọ̀n.
Hayyakumullah.
Kò ní, yóò jẹ, yóò jẹ, yóò pẹ́ tẹ̀lé àárín onímọ̀ kó jẹ kankan.
Allah.
Ṣé ọlọ́kùnrin ni máa ń lérí tí lérí rẹ̀ lè mọ́, àmọ́ tóbi bá lérí, Ọlọ́run nìkan kó lókùn tí ó láàyè. Àtàdájọ́ àti bàbá àtọmọ, ọba kọjọ́ lè bá PA pé bàbá dájọ́ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń jà sóbìnrin. Nígbà tí PA ọba tóun náà rí wọn, ó ní ẹ lè pọ̀ ọmọ yìí wá. Nígbà tó ọmọ yìí tún dé, ó tún wọ ojú PA náà.
La ilaha illallah.
PA náà bá dààmú pé àà, ṣé irú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́fẹ̀ẹ́ ru eléyìí? Irú àwọn ìyàwó báyìí, àwa tá à ń rí ọba lójoojúmọ́, àwọn obìnrin báyìí àwa ló tọ́ sí.
La ilaha illallah.
Àṣẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ò gbọ́n. Ẹkọ́ ra ikó yẹn yìí. Ọmọ yìí ti di tèmi. Báwọn mẹ́tẹ̀ẹ̀ta tún ṣe yarí nu pé àà, PA ọba, irú lálà ṣe wò ní? À nígbà o, ìlú ó gbọ́ sí eléyìí. Nígbà tí ìlú náà gbọ́ sí, ìlú bá nítọ̀, PA náà lọ́gàá, PA ní ọba.
Allah.
Ẹjá lè gbọ́rọ̀ ìbá ọba tó jọ́gà gbogbo wọn, tó bá lérí gbogbo nǹkan, kó bá wa dájọ́ òótọ́.
Kábíyèsí.
Àmọ́ ọmọ yìí sà ń nawọ́ ni pé, àmọ́ ká má gbàgbé o, èmi mo kọ́kọ́ rí ọmọ yìí o.
Allah. Allah.
Ìyàwó mi ni o, èmi mo kọ́kọ́ mú wá o, kẹ́nìbọ̀dì má gbàgbé o. Kí ló wí ọmọ yìí?
Kam min malikin rufi'at lahu alamatun.
Nígbà tí wọ́n gbé ẹjọ́ ìdọ́dọ̀ ọba, ọba náà bá wò pé à, PA, adájọ́, bàbá àtọmọ lérí obìnrin kan, ẹjọ́ yìí wá interesting o. Ẹ jẹ́ kí èmi náà rí obìnrin yìí o, ṣé màláìkà ni?
Allah.
Láì ṣe bọ́lọ̀ ló bí direct tọ́lọ́wọ́n bò ní bímọ, bóun ló ṣe jẹ́? Òun fẹ́ rí ọmọ yìí bó ṣe tó. Nígbà tí wọ́n gbé obìnrin yìí dé, bọ́ba náà ṣe rí inú, bọ́mọ yìí ṣe ń wọlé bàbá yìí, ọba òmọ̀gbà tóun náà dìde lérí àga.
La ilaha illallah.
Pé sọ́mọ tẹ́ ń wí àbóhùn kọ́ lóhun náà ni, ah, problem ti wà.
Allah.
Sẹ́rí ibi tẹ́ wá gbé ẹjọ́ wáyìí, ọba ló ba lérí gbogbo nǹkan.
Wá gbẹ́sẹ̀ lé.
Supreme Court lẹ gbé ẹjọ́ wáyìí.
Allah.
Ọba ti gbẹ́sẹ̀ lé eléyìí.
Allah.
Kò sí ní tẹ́lifọ̀dì fẹ́ ṣe mọ́. Ọba ní ó fi ọmọ yìí, ìyàwó lọ́ba lọ́ba lọ́mọ obìnrin yìí. Kò sẹ́lòmíì tí ó tún fẹ́, gbogbo yẹn máa kóra yín lọlé.
Kam min ملك رفعت له علامات فلما علامات.
Gbogbo jama alápapọ̀ ẹ ní náàmù. Ẹni tí bá ń gbọ́ mi kó ní náàmù. Bàbá Khalifa, wájú yín náà mú wà. Ẹ ṣe náàmù. Ẹ ṣeun bàbá.
Allah.
Ọba bá ní ẹ̀ẹ́ ìyàwó lọ́ba lọ́ba ní agbẹ́sẹ̀lé. Ah, gbàtọ́ wá di pé kò sẹ́ni tí ó da ẹjọ́ mọ́, bàbá Khalifa. Ọmọ obìnrin tí wọ́n ń jà sí, ọmọ obìnrin tí ọmọ mú ọ̀dọ̀ bàbá rẹ̀, tí bàbá lóhun lòun ó gbà. Gbà tí wọ́n kọjọ́ lọ́dọ̀ adájọ́, adájọ́ náà lóhun lòun ó gbà. Gbà tá gbẹ́jọ́ kúrò lọ́dọ̀ adájọ́ tí wọ́n gbé lọ́dọ̀ PA, PA ọba náà sọ pé òun lòun ó gbà.
Allah.
Gbà tí wọ́n á gbé lọ́dọ̀ ọba, ọba lóhun gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀, case closed. Kò wá sẹ́ni tí ó dájọ́ mọ́. Ọmọbìnrin yìí bá bọ́ síta, ó ní nísìbí tọ́rọ̀ dé dúró yìí, òun làgbà adájọ́ báyìí.
Allah. Allah.
Òun ló kù tóun ó dájọ́ láàrin gbogbo yín, àtọba àti PA àti adájọ́ àti bàbá àtọmọ. Ṣé ẹ rí tẹ́yìn márààrún ó ṣe báyìí nísìnyí? Ó ti di díje o, ó ti di competition o. Nísìnyí báyìí, òun obìnrin tí gbogbo yín fẹ́ fẹ́ yìí, òun ó máa sáré nísìnyí. Bóun bá wá ti ń sáré òun, gbogbo ẹ̀yin márààrún àtọba àti joyè àti bàbá àtọmọ ẹ̀ máa wá lé òun lẹ́yìn.
Allah.
Ṣé ẹ rí ikọ̀ kan nù yín tọ́wọ́ òun bá kọ́kọ́ tẹ̀ òun? Ẹni tọ́wọ́ rẹ̀ tó bá kọ́kọ́ tẹ̀ òun nù yín, òun ni ó máa gbé òun lọlé.
La ilaha illallah.
Gbọ́lọ̀ ń tóbi dáadáa. Ní obìnrin yìí bá àbá ló bá kí ẹsẹ̀ mọ́ eré, àṣẹ Usain Bolt lóbìnrin yìí. Eré ń bẹ ní ẹsẹ̀ rẹ̀. Ọba ló kọ́kọ́ bọ́ fìlà dànù. Ọba bọ́ adé dànù. Ó bọ́ gbogbo bàtà. Ọmọ yìí sẹ́, èmi lọ́wọ́ mi ó tẹ̀. Ó gbàgbé pọ́ba lòun. Ọba bá kí eré mọ́lẹ̀ yìí bá ń lé ọmọ yìí bí ṣe ń sáré. Ìjòyè náà ń lé, adájọ́ náà ń lé, bàbá àtọmọ ń lé, bí wọ́n ṣe ń lé, tá ń lé, tá ń lé, ọwọ́ òun ò bá.
Allah.
Ibi tá ti ń sá lọ, tá ti ń lé, tá ti ń lé, bí àwọn márààrún ṣe lè kó sí kòtò nù.
La ilaha illallah.
Wọ́n jọ dà sínú kòtò papọ̀. Wọ́n wọnú kòtò òun, kòtò òun wá jìn, kò sẹ́ni tó lè yọ wọ́n bẹ̀. Ọmọ yìí padà wá yọ sí wọn lọ́ọ̀kan. Ó lẹ́ ń lé mi, ọwọ́ yín ò tẹ̀ mí àbí? Ṣé eré mi tẹ̀ ń lé yìí, tójú yín ràn mọ́ mi yìí, èmi è sọ ọmọ lásán o. Ṣé eré òun obìnrin tí mo dúró wájú yìí, òun láyé.
Allah.
Ayé tí gbogbo èèyàn ń lé kí òun gangan ni.
Allah.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń lé mi, tẹ́ ń lé mi, tẹ́ ń lé mi, tọ́wọ́ yín ò tẹ̀ mí, bẹ́ẹ̀ ni gbogbo ayé ò máa lé mi, tọ́wọ́ wọn ò ní tẹ̀ mí.
كم من ملك رفعت له علامات.
So o ti ń gbọ́ látijọ́ yìí, à ń jayé, à ń jayé, so o gbọ́ tẹ́nìkan jayé tán rí? Gbogbo ayé táyé ń jẹ, wọ́n máa jẹ́ sẹ́kù ni, ayé yóò padà jẹ́ everybody tán.
فلما علامات.
So o ti ń gbọ́ látijọ́ yìí, àwọn kan ní ayé tọ́wọ́ wọn wá tẹ ayé is impossible, ó tẹ̀ fúngbà díẹ̀ ni, ayé ni ó padà tẹ̀ wọ́n rí. Kò sẹ́ni tán gbó ga nínú ayé, wọ́n lọ ga nínú ayé náà ni, kò ga ju ayé lọ. Ayé ni ó padà ga ju everybody lọ, torí òun ni ó kẹ́yìn gbogbo wa. Gbogbo wa yá kú sáájú ayé o.
Allah.
Kọ́lọ̀ tó pa ayé rẹ, gbogbo wa yóò ti lọ tán.
فلما
Làbá mi sọ pé tí yóò fi wá lu ayé yìí tó kọ rẹ̀ ò ní tán, òun náà ni kúmbal saman.
كنبل سماء.
Máa jẹ́ ìwòsàn fáwọn èèyàn látẹ̀ni lọ.
إن صار دهرك رقما.
Kódà tí gbogbo ayé bá ń jẹ́ ìnira fún ọ, ìwòsàn ní kí wọ́n máa jẹ́ fún wọn.
وحلاوة إن صار غيرك لقما.
Tí gbogbo ayé bá ń jẹ́ ìkorò fún ọ, adùn ní kí wọ́n máa jẹ́ fún wọn. Má fi ìkorò, má fi sàn korò nú ayé.
أحسن وإن لم تجزى حتى بالثناء.
Sórí máa ṣe dáadáa tiẹ̀ lọ. Kódà káyé má san ọ́ lẹ́san dáadáa, Ọlọ́run ni ó sẹ̀san dáadáa fún ni. Ayé kọ́ ní sẹ̀san dáadáa.
أي الجزاء الغيث يبغي إن هما.
Òjò tí ń rọ̀ látijọ́ yìí, ta ní ń sẹ̀san fójò? Ta ní ń sẹ̀san fójò tí fi ń rọ̀? Ọlọ́run ọba ní ń bẹ lókè tí ń san lẹ́san rẹ̀.
أدى الكرام المحسنين وكيسهم.
Gbogbo dáadáa táyé ń ṣe pátápátá, kò sí dáadáa ẹni tó tó òjò. Tójójò nìkan ni ó sọ̀kalẹ̀, tẹ́nìkan ò ní mọ́ ń ka rẹ̀.
بهما تجد هذين منهما أكرما.
Nìṣó máa dálẹ̀.
أحبب فيغدو الكوخ قصرا نيرا، وأبغض فيمسي الكون سجنا مظلما. لا تطلبن محبة من جاهل، المرء ليس يحبها حتى يفهما.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń gbọ́ Ọlọ́run tóbi dáadáa. Nítorí tọ́lọ́run, ẹ jẹ́ gbogbo wa lè mọ̀ látẹ̀ní ipẹ́ mi ọrùn wa, ẹ̀mí dáadáa wa, Ó gùn ju ẹ̀mí ọrùn wa lọ. Dáadáa tí ó máa wá bẹ nígbà tá a bá lọ táwọn oníkàlẹ̀ dìrọ̀ mọ́.
Allah.
Dáadáa tí bàbá Agbọ́mọ̀gbẹ́ fayé ṣe, òun ní ń bẹ lẹ́yìn wọn yìí, òun ni gbogbo oníkálukú náà jókòó tì yìí, òun ló sí àwọn ọmọ wọn kù báyìí. Tí bàbá bá ń yí àwọn ọmọ ọlọ́mọ ní pọ́blẹ́mù ti máa ṣẹlẹ̀. Kò sí dáadáa búkú kan tí a bá kẹ́ sáyé àwọn èèyàn, ó lọ sí roundabout ni, ọ̀dọ̀ ọ̀rẹ́ náà ní padà bọ̀. Kódà kò ní trafikẹ́tì tí è wá, kò sẹ́nìkan tí ó wá yẹrí, ó wá mọ̀ wíìfù tán yányán, ó wá wíìfù ẹ̀san is impossible. Báyé ò ṣe lè dé ẹ̀san dáadáa dúró kó ṣẹlẹ̀ lérí yàn, bẹ́ẹ̀ náà ni ẹgbẹ̀rún ẹ̀sọ́ rí kò lè dá aburú dúró kó ṣẹlẹ̀ lérí aláburú. Ọlọ́run dákun, gbogbo wa dáadáa tá wù tẹ́yìn wa ó fi dá jojú wa lọ, Ọlọ́run mọ́sà ṣe rọrùn fún wa.
Ọlọ́run kó ṣe rọrùn fún wa.
Bàbá wa Sheikh Sharifuddin.
Bàbá wa Sheikh Sharifuddin.
Balógun.
Balógun.
Salati.
Salati.
Agbọ́mọgbẹ́.
Agbọ́mọgbẹ́.
Ọlọ́run mọ́sà bá ṣàlékún kẹ́ wọn.
Ọlọ́run kó bá ṣàlékún kẹ́ wọn.
Bá ṣàlékún kẹ́ wọn.
Bá ṣàlékún kẹ́ wọn.
Bá ṣàlékún karamal kiyama wọn.
Bá ṣàlékún karamal kiyama wọn.
Mo fẹ́ ṣàdúrà fún bàbá láàrin ìṣẹ́jú díẹ̀.
Àbó ṣàdúrà fún.
1 minute, afáàláyà, Ọlọ́run ní bá ń fi yín lẹ̀.
Àmín.
Bàbá Sàláàtì, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Àti Ìlọrin láti dé, ibi ó sì dá dé kò ní bàjẹ́. Alájà Kúdírátù.
Àmín.
Sẹ́rí, ìrúnrójú yín wò púpọ̀. Ẹ dákun ẹ máa bọ̀. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ti dìde, gbogbo àwọn ọmọ náà tẹ̀lé yín. Àdúà ni mo fẹ́ ṣe fẹ́yìn ọmọ, àdúà sókí ni, àdúà preamble. Sẹ́rí àdúà gangan ń bọ̀ látọ̀dọ̀ àwọn àgbàlagbà.
Hayyakumullah.
Àdúà tèmi, àdúà training before match ni. Ẹ̀hẹ́n, ìyẹn kan warm up. Alájà Kúdírátù.
Damallahu hayata.
Ọlọ́run fi yín sẹ́yìn bàbá púpọ̀ àti gbogbo ẹ̀yin tẹ̀gbọ́n. Bàbá Khalifa.
Damallahu hayata.
Àwọn ọmọ sojú yín. Ọlọ́run ní bá ń fi yín lẹ̀.
Àmín.
Ẹ̀hùn.
Sego.
Sego, Sego, ẹ má bọ̀, ẹ má bọ̀. Sego, ẹ má bọ̀. Sego, ẹ má bọ̀, ẹ̀yin ẹ bọ̀ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ẹni bá ní yọ̀ǹda láti dìde pẹ̀lú Alhaji Kúdírátù, kóun náà dìde pẹ̀lú wọn. Gbogbo jàmáà ló fẹ́ ṣàdúrà fún yín.
Allahu yarhamuhu.
Ee, gbogbo jàmáà ló fẹ́ ṣàdúrà fún yín. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, kò sí tó kan ìjà. Ṣé rí, kò sí bọ́mọ bàbá ṣe lè pọ̀ tó, bíjà bá dé, yí máa pín wọn yẹ́lẹyẹ̀lẹ ni.
Allah.
Ọlọ́run èdè àìyedè tí ó pín yẹ́lẹyẹ̀lẹ, Ọlọ́run má jẹ́ ó wọ àárín yín.
Amina.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, Ọlọ́run má ṣà jẹ́ kẹ́nu yín kò jù báyìí lọ.
Amina.
Ọlọ́run má fi àgbákò kàn yín.
Ọlọ́run má fi àgbákò kàn yín.
Tí bàbá ó wà bí bàbá ṣe lọ yìí, táwọn máa wá kà ní 1, 2, 3, ọmọ kan tuntun tẹ̀lé wọn, ọmọ kan tuntun tẹ̀lé wọn. Ọlọ́run má jẹ́ á gbọ́rú ẹ̀ nísìn láíláí.
Ọlọ́run má jẹ́ á gbọ́rú ẹ̀ nísìn láíláí.
Ọlọ́run má ṣà jẹ́ kí ẹgbẹ̀rún ọdún tún jìnnà síra wọn.
Ọlọ́run kó jẹ́ kí ọdún jìnnà síra wa.
Kí ni ẹ mú?
Allahu yarhamuhu.
Ọlọ́run gbogbo jàmáà tí ń bẹ ń kalẹ̀.
Gbogbo jàmáà tí ń bẹ ń kalẹ̀.
Ẹ bá nàka àtáyá sí wọn.
Ẹ nàka àtáyá sáwọn ọmọ olóòkú.
Ẹ bá nàka àtáyá.
Nàka àtáyá sí gbogbo wọn.
Ee, ẹni bá fẹ́ kí ọmọ gidi náà kẹ́yìn òun báyìí. Tó fẹ́ kí ọmọ gidi náà kẹ́yìn òun báyìí.
Ẹni bá fẹ́ kí ọmọ gidi náà kẹ́yìn òun báyìí.
Kó nàka àtáyá sí wọn.
Kó nàka àtáyá sí wọn.
Níbi tó wà.
Níbi tó wà.
Máa wá wí tẹ̀lé mi.
Máa wí tẹ̀lé bàbá.
Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Law anfaqta.
Law anfaqta.
Ma fil ardi.
Ma fil ardi.
Jami'an.
Jami'an.
Ma allafta.
Ma allafta.
Bayna qulubihim.
Bayna qulubihim.
Walakinna Allaha.
Walakinna Allaha.
Allafa baynahum.
Allafa baynahum.
Innahu azizun hakim.
Innahu azizun hakim.
Wallahu.
Wallahu.
Ya'simuka.
Ya'simuka.
Minan nas.
Minan nasi.
Wallahu.
Wallahu.
Ya'simuka.
Ya'simuka.
Minan nas.
Minan nasi.
Inna shani'aka.
Inna shani'aka.
Huwal abtaru.
Huwal abtaru.
Wala hawla.
Wala hawla.
Wala quwwata.
Wala quwwata.
Illa billahil aliyyil azim.
Illa billahil aliyyil azim.
Ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta lérí ẹ̀.
Amina. Amina. Amina ya Allah.
Alájà Kúdírátù. Owó àdúà.
Owó àdúà.
Ẹ̀, Zego, méjèèjì ni, méjèèjì ni, wọ́n iṣẹ́ kù. Ẹ̀hẹ́, bó ti ń tàbá bá ti fojú rí lọ náà nù. Lọ́yìn tàbá rí bí ní wọlé, eléyìí ṣe bí.
Hayyakumullah.
Owó ni, Sego. Ibi ẹ ti mú kò ní tán bẹ̀rẹ̀ láíláí.
Kò ní tán bẹ̀rẹ̀ láíláí.
Ta ni ó kún Sego?
Amina.
Ta ni ó kún wa?
Ájíà náà kún, kí ló kọ ájíà? Tọ́yìbà. Ọlọ́run ọbọ̀ sàlékún dáadáa.
Àmín.
Yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ta ló kúkú tí ó kún wọn?
Ta ló kù tí ó kún wọn?
Máa wí pé bá wá kẹ́ ẹ̀ bàbá.
Àmín.
Foríjì bàbá Alájà Kúdírátù.
Àmín.
Àwọn náà débẹ̀.
Àwọn náà débẹ̀.
Ìwọ tó bá mọ̀ pé bàbá lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ kó ṣàdúrà bẹ́ẹ̀ fún wọn.
Ìwọ náà máa mọ́wọ́ àdúrà rẹ bọ̀.
Màmú àdúrà rẹ bọ̀.
Pé fi wọn sáálì jẹ̀nà onídẹ̀ra máa bí wọn lẹ́jọ́.
Olúwa bá wa kẹ́ bàbá, foríjìn bàbá, fi wọ́n sáálì jàǹnà onídẹ̀ra, má bí wọ́n lẹ́jọ́. Bá wa kẹ́ bàbá, foríjìn bàbá, fi wọ́n sáálì jàǹnà onídẹ̀ra, má bí wọ́n lẹ́jọ́. Bá wa kẹ́ bàbá, foríjìn bàbá, fi wọ́n sá.
Ó sì lè tètè tètè tètè. Ó ní tètè tètè yóò mọ̀ bí àlàáfíà ti sọ̀rọ̀. Ara tí ó lọ sí bàbá ti ṣe tó òun náà bí àbá mojú kéré bàbá sí ó ń tọ̀ owó ìfẹ́ wọlé pẹ̀lú àṣàlá tó.
Ẹ̀dá sì lọ fún àwọn ọmọ lẹ́yìn òkú yìí. Ó fẹ́ lè sọ pé ìjókòó ìfarabalẹ̀ báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí àlùfáà wa àlùfáà lè ní sàlàtì. Ní sàlàtì tí bàbá wọn ò fi ṣe é. Wọ́n pàṣẹ straight fúùnì. Gbogbo wọn ni wọ́n jòkó. Bàbá wa kìí jòkó. Bàbá Kàlífà jòkó. Ọlọ́run nípa yìí bàbá jẹ́ o. Àlùbáríkà nígbà Muhammad sallallahu alaihi wasallam. Bàbá wa dá púpọ̀ bẹ́ẹ̀. Bàbá Sàlàtì wọ́n bẹ ní ìkàlẹ̀. Bàbá gbogbo ilé bàbá wa Khalifa wọ́n bẹ ní ìkàlẹ̀. Ìkànnì àwọn ọmọ wọn ló ṣe wá sí ìní tá a farabalẹ̀. Ẹ jẹ́ àmọ̀ pé ọmọ ló sọ̀rọ̀ kalẹ̀. Bàbá tó bí ọmọ ń bẹ ní ìkàlẹ̀. Alhaja Zegoda. Alhaja wa Saidaja. Ẹ dákun ẹ kókó padà. Nítorí mo ní farabalẹ̀ fún ọmọ tó báyìí tí bàbá sì appreciate. Bàbá ń bẹ ní ìkàlẹ̀. Bàbá wa kì í látẹ̀kọ̀ ọmọ ẹ̀dẹ́ rẹ̀ ní. Bàbá wa kì í lọ agbọ́májẹ oníbàjẹ́ láéláé àbúrúkà nígbà Muhammad. Wọ́n tẹ̀lé àlùfáà wa Abdulkadir Arẹ̀mú agbọ́májẹ all the way from Ireland nínú àwọn bàbá náà ni. Wọ́n ní owó ₦100,000 cash
Wọ́n fi rán
tí wọ́n fi rán mi ṣe sí ọ̀dọ̀ bàbá wa inú ilé Sàláàtì. Ẹ lápẹjá ṣe ṣéèkù. Ẹni pé ìjọba yìí sọ̀rọ̀ pọ̀. Ìjọba yìí sọ̀rọ̀ púpọ̀. Bàbá rẹ̀ sí náà sọ pé bẹ́ẹ̀. Àwọn yẹn àgbàlagbà ẹ mọ̀ wípé ẹ̀yin lè sọ fún wa pé bí ẹyẹ bá ti múra sí ìsìnkú rẹ̀. Ó sì burú jáì kí ẹ fowó sìnkú ilé bàbá rẹ̀ bọ́bá jẹ́ máa kọ́. Àwọn bàbá tiwa ní gbogbo yìí. Bàbá sọ̀rọ̀ àti náà ló já sọ pé àwọn ènìyàn tó àgbàlagbà o, gbogbo àgbàlagbà tẹ bá ti rí ìta o.
Gbogbo ẹni ẹ máa pọ́nlé.
Gbogbo wọn ni ẹ máa pọ́nlé. Àṣé bàbá tó bá júwe pé ká pàgbàlagbà lé níjọ́ tí yẹn bá pàdé rẹ̀ lóde. Àpọ́nlé mi náà á dà padà fóun náà. Bá nàbì ti pọ̀ tó.
Sallallahu alayhi wa sallam.
Bí Muhammad ṣe pọ̀ tó sẹ́.
Àwọn Yorùbá nábì.
Bí oúnjẹ ńlá ṣe pọ̀ tó.
Sallallahu alayhi wa sallam.
Bí àwọn bàbá wa yìí bá júwe fún wa pé ànábì ẹ̀ ṣànábì. Ànírọ́lá ànábì o.
Bẹ́ẹ̀ni.
Bá ànábì ṣe pọ̀ tó. Ọ̀rọ̀ àwọn tó ṣe ń sọ ọ́ dè ní pé Màláíkà Jìbìrìlù ṣiṣẹ́ jẹ́ ni ànábì kọ́ lànábì. Sallallahu alaihi wasallam. Àṣẹ ẹni tó júwe pé bá ti máa ń kọ́ àwọn àgbàlagbà léèrè. Bí ẹ bá pàdé irú bàbá náà lóde.
Ìyẹn gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn.
Àwọn ṣàpọ́nlé wọn extra Abáṣàláàtì owó ₦100,000 cash.
ordinary.
Látọ̀dọ̀ ìkànnà àwọn ọmọ olóòkú Alhaji wa Abdulkadiri Arẹ̀mú all the way from Ireland Agbọ́májẹ. Wọ́n ní kọ́lọ̀ kó túbọ̀ àṣàlékún kí a ti jẹ fún bàbá wọn. A sì ń bọ̀, à ń bọ̀ wá gbà. Gẹ́gẹ́gẹ́gẹ́ ló ti di fún bàbá wa Sàláàtì. Mo kí ìkàlẹ̀ gbogbo àwọn bàbá wa. Àyè gbà mí, bàbá korokoro, gbogbo ẹ̀yin bàbá mi ìmáàmù ní ìṣàrà. Wọ́n ní owó ₦5,000. Bàbá wa ìmáàmù ìṣàrà. Abdulkadir ni o.
Ẹ bá sì jẹ́ kí n èmi mọ́ mọ́ tí mò ń ṣe. Ó di àwọn tí gbọ́. Wọ́n ti gbọ́, wọ́n ní kì í ṣe owó wọn. Ìdí tó fi sọ pé kì í ṣe owó wọn náà ni wípé ọlá 100,000 jẹ́ ti Sàláàtì. Àmọ́ ní tí wọ́n sọ tẹ̀lé 100,000 yẹn ni wípé àwọn ní ètò odindi táwọn ò fẹ́ sọ níta gbangba fẹ́yìn àgbàlagbà. Àmọ́ nítorí bàbá Sàláàtì, wọn ò ní báyìí sùn ilẹ̀ yìí gbájúmọ́. Wọn ò ní báyìí sùn ilẹ̀ yìí mọ́júmọ́. Àlejò ń bàbá nílùú yìí lọ́jọ́ káwọn tètè fún wọn ní tiwọn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àlejò làwọn náà mìíràn tí mo ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní odindi tí lódindi tọ́jọ́ sí bí àgbọ̀dọ̀ dárúkọ ọ̀gbọ̀n ìjódindi rẹ̀ wájú bàbá Sàláàtì gan. Ẹ dákun ẹ̀yin àgbàlagbà, Ọlọ́run má ṣàjárí yín pẹ́.
Wọ́n rán wa ń sẹ́ ni o.
Ọ̀rọ̀ wa jẹ́ ni o.
Iṣẹ́ la jẹ́.
Iṣẹ́ la jẹ́ o. Bàbá wa Sákò, Ọlọ́run má ṣàjárí yín pẹ́. Bàbá Sákò dà?
Wọ́n ti fídíò yín bẹ́ẹ̀ ti sọ̀hún. Sẹ́wọ̀n wọ́n ti fídíò yín bẹ́ẹ̀ ti sọ̀hún.
Ah, ó ti dàbà ó sì ti wà lọ́dọ̀.
Ó sì ti dọ́dọ̀ ẹ̀mí.
Bàbá Sákò dà? Alhaji wa Muhammad Sa'id dà?
Tọ́.
Alhaja wa Kudira. Pẹ̀lú òkú Ọlọ́run.
Ibi èyí tó kàn nínú ètò náà là ń lọ.
Ọmọ kẹyìn.
Biography.
Ọmọ alábàárikà Nàbí wa Muhammad sallam. Nínú biography bàbá tá a lè sọ tán torí bí àsìkò ṣe rí, jẹ́ bàbá jòkó. Ọlọ́run kó wọn láti Nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nígbà míì, gẹ́gẹ́ bí táyà àgbàlagbà sọ pé àlùwádà tó sẹ́rù àbí. Bẹ́ẹ̀ bá mọ bàbá agbẹ́mọ̀gẹ́, ẹ lọ́ wọ àwọn ọmọ tó bí ilẹ̀. Ẹ máa rí àpẹẹrẹ bàbá ní lára títọ́ lára àwọn ọmọ. Alhaji wa Muhammad Sa'id nínú tá a gbọ́ ní jẹ́ bàbá agbẹ́mọ̀gẹ́ tọrẹtọrẹ tí òun fẹ́ ní báyìí ló máa lọ. Bàbá sì wá láti ìlú Tápà. Èmi wọ́n fẹ́ challenge yìí ṣe ẹgbẹ́ Tápà.
Wọ́n ní ẹ jòkó.
Owó nupe o. Oga wo nupe o ga mi ga mi o.
Èjì nana bàbá.
Ejina na babo kawai ga owó.
Ó yá bí sílẹ̀.
Mi ga gaga ní guba guta guni gutun gutu ayin gutu aba gutu ta. Bàbá wa ǹjẹ́sẹ̀lá títí mọ̀ bẹ́ẹ̀.
Ṣéèrù. Ó yá.
Bí n bá ní mi àdásukó, mò ń lọ ọjà. Mi àjíyàngíṣi, mo fẹ́ jẹun. Mi àdàlélé, mo fẹ́ lọ sùn. Kí súnnáwé o, kí lorúkọ rẹ? Súnnámi gáyì kaza wa kaza. Nítorí jẹ́ máa sọ tápà yín àyín ni pé bàbá wa Alhaji wa Abdul Aziz táǹpẹ̀ ní Sherifu Dini, tápà ni bàbá nìna. Ìlú Tápà ni wọ́n ti migrate wá àwọn bàbá bàbá wọn tó fi wá sí ìlú wa Òde Rẹ́mọ.
Wọ́n bá ti fẹ́ ṣe biography.
Tí bàbá ń jẹ́ ọmọ Sábìtù, tí àwọn ń jẹ́ Sárátà lọ́dọ̀ àwọn Tápà. Bẹ́ẹ̀ bá ròyìn èèyàn, bẹ́ẹ̀ bá ní ẹ bèrè lọ́wọ́ èèyàn nípa gbágbájá ṣe èèyàn dáadáa ni. Bàbá wa fẹ́ sọ fún yín parí pin púpọ̀ èèyàn rẹ ni bàbá mi Sàlátì. Wọ́n wá máa sọ wípé wọ́n á jẹ, wọ́n á jẹ ọ̀gá.